Fún àǹfààní àwọn tí ó wù wá láti lè, báwo ni ó ṣe dùn sí lónìí fún ètò ìgbéyàwó tí?
Èmi lọ́kọ ìyàwó tuntun. Ní tí mo fi máa ń sọ̀rọ̀ nílé ayé tèmi, òun ni oríire. N ò bá yàn, ní tí n bá sọ tí wọ́n bá ti jó òótọ́, n ò bá yàn jiyàn. Oríire ni wọ́n fi dáhùn. Oríire lèèyàn fi máa dáhùn àwọn nínú bíni, àwọn eléèbú. Oríire tó bá ti ń sọ oríire, ìwọ máa wò wọ́n, ìwọ máa bú ẹni tí ń sọ oríire, kó wò bóyá ó sọ oríire. Èní inú mi dùn jù látijọ́ mo ti jọba. Inú mi dùn tí mo fẹ́ ìyàwó alálùbáríkà, ìyàwó tọ́jọ́ máa lu wa ọmọ Nàìjíríà tí mo fẹ́ ń sùlọ́kà, tí mo sanwó orí rẹ̀. Wọ́n tí mo fẹ́ tẹ́lẹ̀ àsanwó orí wọn, a kàn mọ́ amú wọn títì ní ìgbélé afẹ́ àfowófẹ́ tá a sanwó ká tó sí ojú ẹ̀ gan, mo tún sanwó. Gbogbo nǹkan la ṣe, wọ́n á sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ìyàwó tó dáa. Ó mórúkọ rẹ̀, tí ó mórúkọ ìyàwó mi? Firadausi ni à ń pè é, Paradise ni à ń pè bẹ́ẹ̀, Alùjánà Firidausi ni à ń pè é. Yín ìyàwó olóríire nù, ìyàwó aláyọ̀, ilé tọ́wọ̀, àwọn ọmọọba ní wọ́n tẹ̀lé wá, àwọn ọba, àwọn ọmọọba ní wọ́n tẹ̀lé wá, ní wá, ní wá, ní wá, ní wọ́n mú ìyàwó wá. Àwọn èèyàn ńláńlá. Inú mi dùn kí gbogbo Yorùbá kínú wọn náà dùn ni. Gbogbo wa ni ọ̀rẹ́ ara wa, gbogbo wa ni kò síbi ìfẹ́ ò mọ ibìkan o.
Ẹni tí mo fẹ́ pèrè náà ni pé àwọn èèyàn wò pé ó ṣe jẹ́ òkè ọya ní ẹ̀fọ́ lọ́la.
Ó ṣe jókè ọya, ṣé ìfẹ́ mọ èbó? Ìfẹ́ kọjá gbogbo nǹkan, kò sófin tó dèfẹ́. Ìfẹ́ kò mọ èbó, ìfẹ́ ò mọ èèyàn dúdú kan, ìfẹ́ ò mọ pé èèyàn kan lèèyàn dúdú, èèyàn kan ní Chinese. Bó bá wù mí, máa fẹ́ Chinese, yóò dáa fún yín. Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Olódùmarè, ẹ sóríire o. Ìfẹ́ ò mọ Chinese, kò mọ India, kò mọ Ìjọ, kò mọ Haúsá, kò mọ Ìgbò, kò mọ kínní. Ìfẹ́ ibikíbi tó bá wù fẹ́ ni ọ lọ. Bí má sì ti rẹ ẹni tí mo nífẹ̀ẹ́, màá sì mú ẹni tí mo nífẹ̀ẹ́ ni mo fẹ́. Kì í ṣe pé mo fẹ́ fẹ́ ìran. Èyí tí torí ìran kò fi fẹ́ yàwó, èyí tí torí àwọ̀ kò fi fẹ́ yàwó, èyí tí torí pé kínní ó fẹ́ yàwó nítorí pé o nífẹ̀ẹ́ rẹ̀, ẹ̀ ń tẹ́ jọ gbénu. Nítorí ẹ̀ ni ìfẹ́ fi jẹ́ ọkọjá òfin. Ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ ló borí gbogbo nǹkan, yóò dáa fún ọ.
Ìgbà tá à ń bọ̀ láti Èkó, a rí pé àwọn èèyàn túyàyà túyàyà láti gba àlejò olórí tuntun.
Orí yẹn.
A rí gbogbo ẹ̀ náà ni a rí. Àwọn kan sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn kan sọ pé àwọn aráàlú ò ní gba tolórí tuntun, wá rí pé àwọn aráàlú gba olórí tuntun. Báwo ni ní ṣe tuntun pé àwọn aráàlú yìí náà gba olórí tuntun?
Ìlú mi, ìlú dáadáa ni, ìlú tó dáa jù ní gbogbo ilẹ̀ Yorùbá. Àwa la fẹ́ àìṣẹlẹ́yàmẹ̀yà. Ìfẹ́ ni tí a àwọ̀ ìfẹ́ tí a kò í ṣe Ìgbò lélẹ́yìí, Ìjọ lélẹ́yìí, Haúsá lélẹ́yìí, Fúlàní lélẹ́yìí. Ìfẹ́ làwa fi ń gbé níbi, ìkọ̀sẹ́lẹ́yàmẹ̀yà kankan. Ìwó ló dáa jù. Ìwó ní ìlú tí ọba àyàn kan jà, kọ̀bẹ́ nìkan bínú. Ọgbọ́n ó kọ tí wọ́n máa ń pè wá ni. Ìwó tí ò nílẹ̀kùn, kò ní kọ́kọ́rọ́, ìjọ ọmọ túmẹ̀. Ìwó tilẹ̀ láyé àtijọ́ gan tí gbogbo ìlú máa ń ṣe odi ìlú, Ìwó nìkan ni òṣòdì ìlú ni a fi ń ní Ìwó tí ò nílẹ̀kùn. Gbogbo èèyàn lágbà kọ́wọ̀lú wá ní ìsìn mo àti gbogbo ẹnìkan tó bá wù, ìbá ṣe Èbó, ìbá ṣe Yorùbá, ìbá ṣe Ìgbò, ìbá ṣe Haúsá, ìbá ṣe Kogi, ìbá ṣe Ìgalà, gbogbo wọn kí wọ́n máa bọ̀. Gbogbo wọn làwa gbà láàyè, gbogbo wọn làwa ó sì máa fẹ́. Ìwó ń fẹ́, Ìwó ń fẹ́ Sàǹfàrà, Ìwó ń fẹ́ Ìgbò, Ìwó ń fẹ́ Haúsá. Bẹ́ẹ̀ ni àwọn bàbá mi náà ṣe.
Àwọn baba ńlá wa náà ṣe, àwọn baba ńlá mi ṣe, àwọn bàbá wa Aláàfin náà ṣe, bàbá Olúbàdàn ṣe, àwọn èèyàn náà ṣe. Mo rí èèyàn fi jọ wípé wọn èé ṣe ẹlẹ́yàmẹ̀yà. Mo gba gbogbo èèyàn mọ́ra. Ta ló tiẹ̀ mẹ́ńtọ́ ní ǹjọ́ mẹ́jẹ tiẹ̀ gan? Bọ́ ọ bá ń wo Ọ̀yọ́ ti tẹ́lẹ̀ gan, Ọ̀yọ́ tọ́jọ́ yọ ọ lé, ǹjọ́ ọmọ bí ọ wà ẹ̀gbẹ́ Núpé ni Tápà. Ọ̀pọ̀lọpọ̀ wa la jẹ́ Tápà ní Ọ̀yọ́ gan. Pélé tó ń wò èdè Tápà ni, kìí ṣe pélé tó ń wò kìí ṣe Yorùbá o. Kpele òun ni pélé. Àwọn ará Núpé ni à ń kọ pélé. Tó o bá mọ ní tí ń jẹ́ bẹ́ẹ̀, so kọ́ ya mọ gbogbo ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nu. So lọ́jọ́ èní, ọjọ́ ayọ̀ ni fún mi, ọjọ́ dùnnú, ọjọ́ tí mo ta tó ń borí àwọn tí àwọn gbọ́ yìí sọ yìí, ta tó borí ọ̀tá, ọjọ́ tí mo láyọ̀, tí inú mi dùn. Ẹni gbogbo ẹni tó bá ń bínú ẹni tó ṣoríire, sóun ti ṣoríire, ìwọ ni ọlọ́bí rẹ wò. Ọkọ nígbà tó tó bá ń bínú ọba, àbọ̀ òun à ń bú ọba, ọ̀ ń bú ọba, ẹ bàbá rẹ jọba. Tó bá ń wórí kó doríire, máa ṣàdúrà fún lóríire, kórì tiẹ̀ náà bá lè dórí. Ìwọ tó ò tí ì ṣe nǹkan kan, tó ò tí ì dolóríire láyé, tó bá ń bú olóríire, àti dolóríire rẹ yóò lé o. Kóńkà yóò dáa fún ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣoríire. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, àwọn ọmọ Nàìjíríà pátá, gbogbo wa á ṣoríire, á ra àánú gbà. Ìgbà yóò dẹ̀rọ̀. Ìgbà tèmi ń san ìlú mi, àwọn ìlú mi inú wọn ń dùn, wọ́n ń jẹ, wọ́n mu, ayọ̀ ń kúnnú wọn, ìdàgbàsókè dé. Yọ kẹ́yìn náà o, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin ọmọ àti Ìgbò ni o, àtàwùsá àti Yorùbá, gbogbo wa pátápátá, ayé ó dẹrùn fún wa, yóò dẹrùn o, kò ní lè mọ́ wa o. Pẹ̀lú àṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń sọ látẹnìkan ò gbọ́dọ̀ bí léèrè. Àánú ayọ̀, oore ayọ̀, ìrànlọ́wọ́ ayọ̀, ìgbéga ayọ̀ kó dé fún yín, kẹ́ ẹ máa sọlá káyé má bí yín léèrè. Àṣẹ kábíyèsí lèèyàn fi ń sọlá táyé fi bí yàn léèrè. Àṣẹ kábíyèsí kó máa wà nínú ayé yín, kẹ́ ẹ máa sọlá káyé má bí yín léèrè. Ó dìgbà àtúntún ra yín.